Mo kí gbogbo ènìyàn pátá, irú àkókò tí ẹ lè wà lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá láàárọ̀ àbí ní ọ̀sán àbí ní alẹ́. Mo kí yín pé a kú dédé àkókò yìí o. Ohun tí mo mú wá tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ènìyàn, ọ̀rọ̀ nípa Lizzy Anjorin àti àwọn ènìyàn tí wọ́n ń tẹ̀lé, àwọn followers ẹ̀ àti àwọn ènìyàn tó ti tẹ̀lé rí, àwọn tó ń múra àti tẹ̀lé lọ́wọ́lọ́wọ́ báyìí, àti àwọn tó dàbí rẹ̀ tí wọ́n hùwà bí irú Lizzy Anjorin. Ohun tí Olúwa sọ fún mi nípa rẹ̀ yìí ni pé tí tó mú kí gbogbo ènìyàn máa wò ó bí wọ́n ṣe ń wò ó, tó mú kí àwọn ènìyàn máa pe Lizzy Anjorin ní orúkọ oríṣiríṣi tí wọ́n ń pè é, tó mú kí àwọn ènìyàn máa wádìí pé kí ni tó wá
Ẹ bá wa share, ẹ subscribe sí YouTube wa. Gbẹ́nu sí ló bí àtẹnu so that sábà tí ń gbẹ́nu sí mic, ẹ lè máa gbọ́.
tó ṣe Lizzy Tí àwọn tó dẹ̀ wà ní ẹ̀yìn ẹ̀ tí wọ́n ń tẹ̀lé.
Àwọn wòlíì ni wọ́n jáde sọ̀rọ̀ Lizzy Anjorin, ká gbọ́n tó fẹ́ sọ.
Bá ìgbẹ̀yìn wọn àti irú ẹ̀dá tó ń ṣe bí wọ́n ṣe ń ṣe yìí ní tó lè dé bá ìgbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀, tàbí àwọn tó múra àti ṣe àbáwọn tó ń ṣe náà níta tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Nǹkan àkọ́kọ́ tí Lizzy Anjorin ní tó mú kẹ́yìn èèyàn máa wò bí ẹni pé irú kí ló dé báyìí, ṣé kò lọ́kọ tí ó lè bá sọ̀rọ̀ ni? Ṣé kò sẹ́ni kankan tó lè ṣe kíní kan ni? Irú kí ló ṣẹlẹ̀ yìí gan? Ó ní pé Lizzy Anjorin jẹ́ ẹ̀dá tó ń bínú jù, oníbínú gbígbóná, oníbínú àbíjù. Ṣe rí, ìbínú méjì ló wà. Ìbínú àkọ́kọ́, ó ní ìbínú tí ènìyàn máa bí ṣùgbọ́n kò ní sọ̀rọ̀ síta. Àwọn kan máa ń bínú, wọn kì í sọ̀rọ̀. Ìbínú ẹlẹ́ẹ̀kejì ní ìbínú ọlọ́rọ̀, tó yẹ pé tí wọ́n bá ti ń bí ènìyàn, gbogbo tó wà lọ́kàn ẹ̀, gbogbo tó wà lẹ́nu ẹ̀, á bẹ̀rẹ̀ sí dàálẹ̀ lóríṣiríṣi. Ṣe rí ìbínú àkọ́kọ́ tí wọn kì í lè sọ̀rọ̀ yìí tán máa ń bí sínú yìí, ó dára ní ọ̀nà tó pọ̀. Bẹ́ẹ̀ ó máa ń ṣe àkóbá náà fún ẹ̀yà ara déédéé, torí téèyàn bá bí tó bá ti ń pẹ́ jù, ó lè máa mú oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ nínú ayé irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tó gbà dára kí ènìyàn bínú kó má sọ̀rọ̀, òun ni wípé n tí o wí, ayé ò ní kà sí ẹ lọ́rùn, wọn ò ní rí ọ̀rọ̀ ẹnu ẹ gbámú. Then tó bá jẹ́ pé n tó ń bí ẹ nínú yẹn, n tí ẹni yẹn ṣe tó dùn ẹ, tó jẹ́ pé lóòótọ́ ni lórí bẹ́ẹ̀ bó ṣe sọ, bó ṣe rò lọ́kàn tó fi ń bínú yẹn, ìgbéléjà máa ń yá. Ọlọ́run tètè máa ń gbìyànjú níjà tẹ́ni ò bá sọ̀rọ̀. Ṣé wá rẹ tó bá ń bínú, àwọn oníbínú ọlẹ́jọ́, oníbínú ọlọ́rọ̀ sísọ, tí àwọn bá ń bínú, yálà wọ́n ṣẹ̀ wọ́n tàbí wọn ò tiẹ̀ ṣẹ̀ wọ́n, tí wọ́n ṣàrí nǹkan yẹn tó pé ìbínú ni, bóyá tí wọ́n ka ẹ̀sùn tí wọ́n kà sẹ́ni yẹn lẹ́sẹ̀, bóyá kì í ṣe nǹkan tó ti rí bẹ́ẹ̀, bóyá kan kò rí bí àwọn ṣe rò ó tí wọ́n fi ń bínú yẹn, ṣùgbọ́n gbogbo tí ó wà lọ́kàn wọn tí wọ́n ti sọ, ó máa ń jẹ́ kí ayé mọ bí ènìyàn ṣe tó. Tó bá jẹ́ tí wọ́n rò pé ó tóbi gan-an ní ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n á mọ bó ṣe mọ bí a ṣe ò tiẹ̀ tó nǹkan kan bẹ̀. Ó máa ń jẹ́ kí ayé rí ọ̀rọ̀ èèyàn ẹnu ènìyàn gbámú. Wọ́n máa ka ẹ̀sùn oríṣiríṣi, wọ́n máa ń kà síyàn lẹ́sẹ̀. Ó dẹ̀ máa ń fa ọwọ́ ìgbènijà Ọlọ́run sílẹ̀, kò ní jẹ́ kí Ọlọ́run ó lè dá sí. Tó o bá ti bínú, tó o ti sọ̀rọ̀ wá, n tó gbà nínú ẹ̀ náà ló ti gbà yẹn, torí pé o ti gbèjà ara rẹ̀. Lizzy Anjorin jẹ́ ènìyàn tó ń bínú jù. Ìbínú ẹlẹ́jọ́, ìbínú ẹlọ́rọ̀, ó ní Lizzy Anjorin ń bínú. Nítorí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ní pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ látijọ́, even tá a bá rẹ́ni tó ṣẹ̀ ẹ́ ní tòótọ́, bóyá wo ò rí ìsàlẹ̀ bọ́rọ̀ ṣe rí, bóyá n tó wà lókè làkàntì ẹ̀ ń wò, bóyá wọ́n ṣẹ̀ ní tòótọ́, kò ní sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sírò àwọn ẹni bẹ́ẹ̀ yẹn tí wọ́n ṣẹ̀. Kí nìdí ni wípé ó ti sọ ohun tó yẹ kó sọ, ó ti wùwà tó yẹ kó wù, ó ti ṣe ní ọ̀nà tó fi lè gbẹ̀san fún ara rẹ̀. Kò fún Ọlọ́run ní ọ̀rọ̀ sọ, kò fún Ọlọ́run láti ṣe ìdájọ́.
Orun kùn mí. Ṣé kí n sùn?
Ó ti ṣépè.
Social media.
Tó lè ṣe, ó ti lọ lé ẹbẹ aláwo, ó ti bí àwọn àfáà, Ẹ̀ lè dá sí ọ̀rọ̀ yìí náà pé bóyá kí Ọlọ́run wá kó gbà ọ̀rọ̀ náà lọ́wọ́ rẹ̀. Òun ló ń ṣe nǹkan rẹ̀ nítorí pé inú yẹn ń rú, inú yẹn ń gbóná ní gbogbo ìgbà. Nǹkan àkọ́kọ́ tó ṣe Lizzy Anjorin tẹ́lẹ̀ ènìyàn fi ń wò lórí social media tẹ́sẹ̀ wò yẹn, ó ní pé ó ń bínú jù, inú ẹ̀ ń rú ní gbogbo ìgbà. Irúfẹ́ irú ẹni tí inú ẹ̀ bá dẹ̀ ń rú, tó ń bínú jù yìí, ó jẹ́ ewu tó ní agbára fún àgọ́ ara. Tẹ́lẹ̀ bá jẹ́ tó ń bínú ní gbogbo ìgbà, tó ṣà ń pariwo ní gbogbo ìgbà, tó ṣà ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà, ọ̀rọ̀ ìbínú gbogbo ìgbà, ó jẹ́ ewu fún àgọ́ ara, tó jẹ́ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀ sí ẹni yẹn gan, bóyá kò tiẹ̀ jẹ̀bi tẹ́lẹ̀, wọ́n á rò pé ọwọ́ àwọn tó ń bájà ló tẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ṣe é tó ẹ fi ń rí tó ń ṣe bó ṣe ń ṣe yìí, kí n tó padà wá sọ irú tó máa ń ṣẹlẹ̀ sírú wọn tó bá yá. Ó jẹ́ ẹni tí ò ní ìdáríjì. Gbogbo ẹ̀dá tí ò bá ti ní ìdáríjì láyé, ọ̀rọ̀ kì í tán nínú wọn. Tó bá dẹ̀ wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bí irú títí ẹ̀ yìí, ojoojúmọ́ la máa rántí, ojoojúmọ́ la máa sọ.
Ó ga o.
Tí ò tí ì sọ títí ẹ̀ lọ́wọ́ báyìí, títí tó fi mọ́ ọkọ ẹ̀ nínú ilé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ ní nǹkan tẹ́ ẹ jọ jà papọ̀, tó dẹ̀ sì ń gbèjẹ lọ́wọ́lọ́wọ́ sí i, tàbó sì ń sáyé wà ní sáyé jẹ lọ́wọ́lọ́wọ́ sí i, nǹkan ẹ̀jẹ̀ tí mo pẹ́ ti ṣẹ̀ é rí, ẹ lọ múra ti yín náà sílẹ̀. Tẹ́ ẹ bá kọ̀ tí ẹ sọ fún pé tó ń ṣe ò dáa, tàbí kẹ́ ẹ padà lẹ́yìn rẹ̀.
Ẹni yìí aláwọ̀ ò sọ bẹ́ẹ̀ mọ́ Kì í ṣe pé pẹ̀lú kan tẹ́ sọ yìí.
Ẹ lọ múra tọ̀dọ̀ yín náà sílẹ̀, torí pé ẹ̀dá tí ò bá ní ìdáríjì, tí ò bá ti ní ìdáríjì láyé yìí, kò sí ní tó bá báyàn rìn fún ọdún 10, téèyàn bá ṣẹ̀ fún 10 years, ó sì ń bọ̀ wá gbẹ̀san. Mo fẹ́ kẹ́ ẹ rántí nígbà tí ọ̀rọ̀ ọkọ ẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀, Alhaji Lateef yẹn, gbogbo nínú àwọn voice note tá a gbọ́ lórí social media, lórí kíní tí ẹ Fọlá tó play, ẹ Balaji yẹn náà sọ àwọn ọ̀rọ̀ kan bíi pé à má worry, ẹ tí má ti rówó tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, má ṣe kinní kan fún ẹ. Gbogbo ohun tó tí ẹ̀yin sọ àti àwọn nǹkan míì tó gbọ́ tí ó ń ṣe bí ẹni pé òun ò mọ nǹkan kan sìn, ó sì ń bọ̀ wá, ó sì ń bọ̀ wá. Ẹni tí ò bá ti ní ìdáríjì kò ní ìdáríjì nìyẹn, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe fún un. Téèyàn bá dẹ̀ wà jẹ́ ẹni tó ń bínú tí ò dẹ̀ tún ní ìdáríjì, mo sì ń bọ̀ wá sórí ẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ṣe ni pé tẹ́ ẹ̀ fi ní ṣàì má rí, tẹ́ ò fi ní tí ò fi lè dá a lé, tí kò fi lè dákẹ́, tí kò fi ní ṣàì má sọ̀rọ̀, tẹ́ ẹ̀ fi ní ṣàì má gbóhùn ẹ̀ ní gbogbo ìgbà lórí social media, tẹ́ kò sí bẹ́ẹ̀ ṣe lè bá sọ tó kò lè gbọ́, ó ní pé kò sẹ́mi ìdáríjì nínú ọkàn rẹ̀. Kò sí ẹ̀mí ìdáríjì nínú ọkàn rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni ẹ̀mí ẹ̀san. Ẹ̀mí ẹ̀san ó wà nínú Lizzy Anjorin. Lizzy Anjorin ní ẹ̀mí ìbínú, Lizzy Anjorin ní ẹ̀mí àìlè ìdáríjì ni, ó dẹ̀ tún ní ẹ̀mí ẹ̀san. Ṣẹlẹ̀ ní tó bá ń bínú tí kì í dáríjì, irú wọn máa ń gbẹ̀san. Ẹni tó bá dẹ̀ bá rú ẹni bẹ́ẹ̀ jẹ́ wo papọ̀, yálà ó jẹ́ ọmọ tó bí, tàbí ìyá tàbí bàbá rẹ, tàbí ọ̀rẹ́, tàbí ọ̀gá, tàbí olórí ibì kan, tíyẹn bá ń bẹ́ni tí ó ní ẹ̀mí ìbínú gbígbóná tí kì í dẹ̀ dáríjì, tó dẹ̀ máa ń gbẹ̀san rìn, tí ẹ ò bá sá fún irú ẹni bẹ́ẹ̀, òpin irú ẹni tó ń bá wọn rìnrìn àjò yẹn, bí òpin tiẹ̀ ṣe máa rí, bẹ́ẹ̀ ni ìgbẹ̀yìn irú ẹni náà fẹ́ máa ṣe rí. Kí ni tó wá máa ṣẹlẹ̀ sí oníbínú? Oníbínú máa di ẹrù. Òní kì í ṣe ọ̀rọ̀ pé Lizzy nìkan, gbogbo ẹ̀dá tó ń bínú jù, àwọn oní àgàgà, àwọn oníbínú ọlọ́rọ̀, àwọn oníbínú ẹlẹ́jọ́ wẹ́wẹ́, tẹ́gbẹ́ tó bá ti bínú tọ́ba, gbogbo gbogbo tí ó yẹ kán sọ, iná máa ti dà sílẹ̀. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, tó bá ṣe nǹkan jọ fún ara wọn ní dáradára, àwọn náà máa fọ ọwọ́ ara wọn náà máa fi tú kádànù. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, kò sí bí wọ́n ṣe lè ṣe tó nínú ayé tàwa. Tí ẹ bá ń bínú, ó dàbí ti Mósè ni. Mi ò fẹ́ lọ lu Bíbélì pa ẹ̀. Ẹ wo bí Ọlọ́run ṣe ń bá Mósè sọ̀rọ̀, tó ṣe ń bá ṣe gbogbo ẹ̀ tó. Ṣíyàn lè mọ̀ tálẹ́ni tó mọ̀ pé Mósè ò ní padà délẹ̀ ìlérí, pẹ̀lú gbogbo ọ̀rọ̀, pẹ̀lú gbogbo bí Ọlọ́run ṣe gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́ ìyanu? Tó o bá jẹ́ wòlíì, tó o bá jẹ́ àfáà, tó o bá jẹ́ babaláwo, tó o bá jẹ́ ohunkóhun, irú agbára kágbára tó tó bá jẹ́ olórí
Ẹ bá wa share o. Àwa náà máa sọ sọ́rọ̀ yìí o. A máa gbẹ́nu sí mic.
Tó bá jẹ́ ẹni tó ń bínú, tó ní ìbínú gbígbóná nínú ọkàn.
Ẹ ṣí ẹ̀kẹ́ subscribe sí YouTube wa o.
Ibi tí wọ́n máa ń parí ìrìn àjò kì í ṣe ibi tó dáa.
Ẹ tẹ top up. Ẹ fún wa super sticker.
Tí kì í bá ṣe pé Mósè rí oore ọ̀fẹ́ àti àánú gbà, níbo ni ò bá wà báyìí? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, lábẹ́ oore ọ̀fẹ́ àtàánú yẹn, inú ẹ̀mí ló ti ṣiṣẹ́, ó wà pẹ̀lú Jésù. Ọlọ́run ikú ẹ̀ ṣe ìtẹ́wọ́gbà, ṣùgbọ́n nínú títí ara kò débi tó ń lọ. Irú ẹni bẹ́ẹ̀ bá gbé ẹrù láti òkè, gbogbo ayé máa máa wò wọ́n pé wọ́n gbé ẹrù ẹ láti ìsàlẹ̀, sorry, láti ìsàlẹ̀. Wọ́n ẹni wọn wọ̀, wọ́n gbé ẹrù, wọ́n gbé ẹrù, wọ́n gbé ẹrù. Tó bá kù díẹ̀ kán gbé débi tí wọ́n lọ tán, wọ́n á dẹrù yẹn nù. Oníbínú àbíjù, oníbínú ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí kì í bá dáríjì, ẹni tí kì í bá dáríjì èèyàn láyé, irú bẹ́ẹ̀ ni irú ẹfẹ́ ẹni bẹ́ẹ̀ ò lè rí ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ ẹni tí kì í dáríjì, bí Lizzy ṣe jẹ́ ẹni tí kì í dáríjì, ó ní kò sí dáríjì, òun ló sọ bẹ́ẹ̀ fún rẹ̀. Níyàn bá jẹ́ ẹni tí kì í dáríjì, ó dẹ̀ wà nínú ìwà àti ìṣe ẹ̀ lóòótọ́. Even mo lọ wo fíìmù tó ṣe, mo lọ wo fíìmù ẹ̀ tó tún ṣe, mo rí àwọn ẹ̀mí yẹn, mo rí nínú ẹ̀. Ó gbogbo àwọn tí wọ́n ń ṣeré tẹ̀ ń wò yẹn, nítòótọ́ ẹlòmíà máa jà nínú fíìmù kan, ẹ máa rò pé bẹ́ẹ̀ ló tutù, ó máa ń ṣe bẹ́ẹ̀ náà lójú ayé. Ọ̀pọ̀lọpọ̀ wà tó ń wù yẹn tẹ́ ń rí lẹ́yọ kọ̀ọ̀kan nínú fíìmù yẹn ní ló wà lọ́wọ́ wọn nínú lójú ayé. Ó lè má tó bá ṣe rí, nítorí pé wọ́n ní kàn ṣe bẹ́ẹ̀ ni, ó lè má tó bẹ́ẹ̀. Kí ni tí a sọ ni pé ẹni tí ò bá ní ẹ̀mí ìdáríjì, irúfẹ́ irú ẹni bẹ́ẹ̀ kò lè, òun náà ò lè rí ìdáríjì. Jọ, báwo ló ṣe fẹ́ ṣe lórí ayé yìí tó lè ṣe Ọlọ́run? Ṣe rí pé ẹni tí Ọlọ́run ò bá wá dáríjì, kí ló fẹ́ jẹ́ òpin irú ẹni bẹ́ẹ̀ tó bá yá? Ẹni tí kì í bá dáríjì yàn, tọ́lọ́run ò bá wá, tóun náà lè rí dáríjì. Tá a bá ti dáríjì, ó ní dáríjì wá bí a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá.
Má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ní títí ẹ, agbára ní títí ẹ, ògo ní títí ẹ, láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo ní kí n bá ìyàwó òlì, mo ní kí n bá wọn parí ìdáríjì ẹ̀ṣẹ̀ tí wọ́n kà yẹn ní bàbá wa tí ń bẹ ní ọ̀run, kábọ̀ forúkọ mímọ́ ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, Lady K News Carrier, Lady K International. Ẹ káàbọ̀ sórí ètò. Social media lẹ ti ń rí yẹn o. Ṣe rí nílé ayé yìí, nílé ayé yìí, àfi kọ́ ló ń kọ́yàn mọ́ ṣe, àfi kọ́ ló ń ṣe kí ni kó kọ́yàn mọ́ ṣe. Number one, ẹja ṣẹ̀fẹ̀. Ó ní ohun tí mo fẹ́ sọ tẹ́lẹ̀, but mi ì sọ mọ́. Ẹja gbégbá bòmí ká gbẹ́nu sí mic. Ìyá tó sọ̀rọ̀ yìí, ṣé gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò iṣẹ́ mọ woman yẹn? Ẹ̀yin tí ẹ bá mọ woman yẹn, nǹkan tó máa jẹ́ outcome ọ̀rọ̀ woman yẹn, ẹ bá mi kọ sí comment section. Nǹkan tó máa jẹ́ outcome ọ̀rọ̀ woman yẹn, sẹ̀ríà tó bá tọ́ fún woman tó sọ̀rọ̀ yìí, ìyá wòlíì nísìnyí, àwọn wòlíì náà ti gbẹnu sí mic lórí ọ̀rọ̀ Lizzy Anjorin. Nǹkan tó bá tọ́ sí ìyá wòlíì àti nǹkan tẹ́ fi ìpò máa ṣẹlẹ̀ sí ìyá wòlíì lẹ́yìn fídíò yìí, ẹ kọ sí comment section, mo fẹ́ ka comment. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà lórí social media tí ò bá ti lè wó kó mójú kó díjú ẹ, ó better kó ti ẹnu ẹ ní kọ́kọ́rọ́. Ṣe rí ọ̀rọ̀ Lizzy Anjorin, Alájà Lizzy Anjorin, àwọn tó máa gbàgò lórí máa pọ̀ gan. Àwọn tó máa ṣe wétí tó máa gbàgò lórí, wọ́n máa ti lọ. Tẹ́ bá gbọ́ wọ́pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ yúyù, òun lọ̀rọ̀ yín. Ṣe rí, mi ò fẹ́ sọ sọ́rọ̀ yẹn because Yorùbá ni gbogbo wa. Yorùbá ló lédè, Yorùbá ló láṣà, Yorùbá ló lọ́rọ̀. Ìyá tó bí mi lọ́mọ, tí o bá sọ ọ̀rọ̀ ẹyọ kan fún ìyá mi, wọ́n á bẹ́ẹ̀ tú sí ọ̀nà 10.
Ṣé wá lọ́nà mẹ́wàá tó máa tu sí yẹn? Ìwọ́gun òró gba ẹyọ kan báyìí nínú ẹ̀. Òun ni mo ṣe máa wà careful àti dá sọ̀rọ̀ lọ́rọ̀ lórí social media. Òun ni mo ṣe máa ń ṣọ́ ẹnu mi. Ẹ wo orú ìyàwó lẹ́yìn, a lè sọ wípé iṣẹ́ mi ni wọ́n jẹ́, a lè sọ wípé iṣẹ́ ara ni, ṣùgbọ́n èyí tẹ́ ń wò mí, kí lẹ rí sí? Opinion yín ló ṣe kókó. Ṣé ìyàwó òlì máa gba kú iṣẹ́ ni, ọmọ ọ̀dọ̀ rere, àbí ìyàwó òlì máa gbàgò lórí? Because àwọn tó máa gbàgò lórí lórí ọ̀rọ̀ Lizzy Anjorin máa pọ̀ gan-an. Someone like you, èmi ò tí ní tí mo fẹ́ gbẹ́nu síbẹ̀ ju kí n máa gbé wá fún yín lórí YouTube, bó bá ṣe lọ lórí Facebook, kí n máa já yín sí bí. Ó lójú ibi tọ́rọ̀ yẹn máa dé káwa tó wá gbẹnu sí wọ́n légún ńlá ló kẹ́yìn ìgbàlẹ̀. Àwọn yẹn máa wò pé Lady K yìí wọ́. Tó bá mú mi báyìí, óò Jésù ọmọ Ọlọ́run o, wọ́n á rún mi bí. So tí má gbẹnu sọ̀rọ̀ ìsìn, wọ́n á rún mi ìrùkùrùn. Ẹ má ti jẹ́ gbẹnu sí. Mo mọ̀ pé gbogbo yín fẹ́ wo ibi tí Lady K fẹ́ gbẹnu sí, pé ṣé Lady K máa support ọ̀tún àbó máa support òsì. Ẹ máa fẹ̀mí darí títí dijọ́ tí Jésù ń bọ̀. Ó ní mò ń bọ̀ bí olè lóru ni. Ẹ máa fi ẹ̀mí darí ibi tí mo máa dé sí níbẹ̀, bóyá ọ̀tún ni àbó sì. Ṣé mọ̀ pé má jẹ́ kó bàjẹ́ of Yorùbá Nation ní Lady K. Òtítọ́ dẹ̀ lèmi gbé dání, mi ò gbé rọ́ dání. Àwa wá fọ ayé mọ́ ni. Section títí wa yìí, section tó ayé ṣe ni. Ìjọba sọ̀rọ̀ sókè, ìjọba má pé dúdú ní funfun, má ṣèké, má ṣọ̀dàlẹ̀. Òun níjọba títí Lady K. Fáǹfààní èyí tí ẹ bá mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní diabetes, tẹ́ ní diabetes àbí jẹ̀díjẹ̀dí tó jẹ́ akọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí tó bad baddest, jẹ̀dí tó burú tí ò fẹ́ gbọ́, tí ò fẹ́ gbà, àbí ẹ̀yin wá ní ìtọ̀ ṣúgà, ìtọ̀ ṣúgà yẹn ti wá gba master degree, kò fẹ́ gbọ́, kò fẹ́ gbà, àbí ẹ̀yin tí ẹ̀ wá ní ẹjẹ́ ọkùnrin, nǹkan ọmọkùnrin yín ó wá kéré jọjọ́ orí yín lọ, ẹ wá wò pé kí lẹ fẹ́ ṣe báyìí. Ọkùnrin míbi tí nǹkan ọmọkùnrin ẹ̀ tó kéré dé, ó tì lójú, kò lè toast obìnrin, kò lè yẹnu kọ obìnrin, ìtìjú ló máa ń jẹ́ fún wọn. Gbogbo èyí tẹ́ bá wà nírú position yẹn, àbẹ́yìí tó jẹ́ wípé jẹ̀dí ò jẹ́ kẹ́ lè dóbò dáadáa, jẹ̀dí ti gba Sátidé lọ́wọ́, yóò ti gbé Sunday lẹ́yìn lọ́wọ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣù. WhatsApp number mi lẹ́ ń pò lójú screen yẹn. Kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Mo gbẹ́nu sí mic náà ni. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ wá ra herbs tó gbá ski jẹ̀díjẹ̀dí yẹn, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. Lady K ló sọ bẹ́ẹ̀. Ṣẹ́rí diabetes yẹn, ó tún dá fìsẹ́yìn tẹ́gùn fi ṣọ, ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. Ṣẹ́rí manpower yẹn, ẹ máa lò ó báyìí, agúnmu ní ògì lẹ́ máa fi lò ó, ẹ máa dóbò lẹ́ẹ̀márùn kílẹ̀ tó ṣú. Àwọn ọmọ mi wà tòsí. Kílẹ̀ tó mọ́, ẹ máa lọ ẹ̀ márùn tó gbàsíkì. Bí bàbá dúdú ṣe máa nọ̀rọ̀ rè, òríran òru, ó fa ipò kọ, ó mú kọ, ọmọ rogun tó mọ́ rogo, bó ṣe máa nọ̀rọ̀ nì tó máa mọ́ rogo síbẹ̀, àwa máa mú kọ́ lọ ràì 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 ní olómi ló máa rẹ̀, ó rẹ̀ tì. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number. Ó confirm, ó mú yes. Abẹ́yìn tẹ́ wá fẹ́ lo body cream tó dáa, ẹ̀yin tẹ́ ní face burn, ẹni fẹ́ ẹ dark knuckle, face yìí pimples ti bàjẹ́, gbogbo spot, ẹ máa wo eléyìí, èwo ló ẹ̀ṣẹ̀ mú mi bíbà tó bá máa fi tóbi jọ́ mélòó sí ẹ̀ ní rí spot yìí, ẹ̀ ní rí lójú mi mọ́. Ó ṣú ọ̀bàjẹ́ gàrá ni tó ṣú ọ̀, ẹ̀ ní rí mọ́, ògùn ẹ̀ wà. Gbogbo spot eléyìí, èwo ló mú mi lẹ́nu jọ́ mẹ́ta mi mọ́ tí mo lọ fẹnu kó, mo fẹnu kó jápì. Ẹjọ́ wẹ́wẹ́ iná ni ẹjọ́ wẹ́wẹ́ is my hobby. Gbogbo ẹ máa disappear, ẹ ní gbùrú ẹ mọ́. Ẹ padà rí face mi, ẹ padà sọ pé Lady K, àpá tó wà bí ẹ ṣáà máa ṣọ́ àpá yìí ò tẹ́ bá ti rí mọ́. Iṣẹ́ ọwọ́ Danari Skin Care ni, ó máa disappear, ẹ ní gbùrú ẹ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní face burn, ẹ máa wo natural one yìí o, àwa gbé wáyé ni o, ẹ àmì ní látọ̀run ni. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ní face burn, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care, ẹ tún gbúrú ẹ mọ́. Gbogbo ẹ̀yin tí body yìí tó ní two colour, Ẹ pè mí kí n fún yín phone number ẹ tún gbúròó ẹ mọ̀, phone number iléeṣẹ́ Dana Rich Skincare. Ẹ lọ order fún face soap, face cream, face cleanser. Àṣírí yẹn nìyẹn. Body soap, body cream, kẹ́ wá máa lò ó nínú èpè, nínú àdúrà. Ẹ máa fi kan ránṣẹ́ sí Lady K. Bákan náà tún wá ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual items, àìdẹ̀ máa ń lálàá kan àbí ẹ notice wípé àwọn nǹkan bíi spiritual, ẹ ní ìdáwọn kan tẹ́ lè lò bíi mercy soap, mercy oil, victory oil, protection oil, protection soap, ọṣẹ awẹ́bí awèpè, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ àṣínà. Ẹ ní ìdí ẹ, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show lórí WhatsApp number. Any country tẹ́ bá wà, máa bá yín send ẹ̀ láti Canada ń bì. Any country, máa send ẹ̀ sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní any challenge and you need spiritual something that you can use ní ìlànà ti Jésù Kristi ọmọ Ọlọ́run, contact Lady K Ìfẹ́ Olúwa Show for any kind of spiritual product. Curse breaker, I have it. I have something that you can use for curse breaker, something that you can use for mercy. Káwọn èèyàn máa ṣàánú yín, kẹ́ máa rówó ná, kẹ́ máa ríṣẹ́ ajé ṣe, kálàánú kó wá yín rí, kọ́nà yín kó ṣí, kọ́nà yín kó là. Ọṣẹ wà, oil wà, perfume wà tẹ́ lè lò tó dẹ̀ mú yes. Àbẹ́yìn kò fẹ́ ra àwọn spiritual perf, àwọn Holy Michael, Divine Grace, ọ̀nà ńlá, back to sender àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show kí n sọ bẹ́ẹ̀ ṣe máa get ẹ̀ fún yín ní Canada. Ẹ̀yin tẹ́ bá wá need original honey, oyin gidi, oyin original, oyin tó mú yes. Ẹ̀yin náà pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹni tí tẹ́ bá wá fẹ́, tó bá tún wá jẹ́ aṣọ ìgbàlódé, ọ̀wọ́ aṣọ tó ti rán, tẹkọ̀ máa sáré rà, àwọn Kampala Ankara tẹkọ̀ máa sáré gbé sí body. Let's go there. Ṣẹ̀rẹ́ àsìkò summer ta, àsìkò winter ta wà yìí, àwọn aṣọ kan wà tó jẹ́ pé ẹ lè ló lọ sí party, ẹ lè ló lọ sí parlour party, ẹ lè ló lọ sí get together party, ẹ lè ló lọ sí party hall, party nu hall. Tẹ́ bá ti wọ ṣòkòtò yìí, ìbàjẹ́ ṣòkòtò mẹ́ta lẹ máa ń wọ̀ ní òtútù, ìbàjẹ́ mẹ́rin. Tẹ́ bá ti wọ̀ sísàlẹ̀, tẹ́ ti wọ àwọn polo yìí tó thick tó thick sísàlẹ̀, ẹ rọra gbé àwọn kaftan yẹn gbélé lórí, àbáwọn àbáyà yẹn. Oh my God, ẹ gbélé lórí, ẹ máa lọ sẹ́ni party tẹ́ bá lọ́wọ́ onímọ̀ pé ẹ ti dira òtútù sísàlẹ̀. Àwọn èèyàn túmọ̀ wòye báyìí pé aṣọ tuntun mú yín ni pẹ̀lú kan tẹ̀wọ̀ ẹni kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Party làwa ṣe, àwa ò bá tìjà wá o. Party làwa ṣe, a ò bá tìjà wá. Àwọn fine fine design. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí àwọn latest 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 designer, àwọn fabric tó gbáski, ẹ pè mí, ẹ pè mí o. Lady K International, mo fẹ́ fi wọ́n hàn yín ni o. Òtútù ti dé. Ee, abẹ́ ìgbà ṣe ń súnmọ́. Ẹ wò wọ́n lóríṣiríṣi. Tẹ́ bá gbọ́ lóríṣiríṣi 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 designer, ẹ o ọmọ, ẹ wò wọn, ẹ wò àwọn latest wears, ẹ máa wò lọ báyìí. Ṣẹ́tìrì gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀ wọ́n ti rán, ẹ kàn rárá kẹwọ́ ni, ẹ jù nǹkan yín sọ́rùn. Ṣẹ́tìrì bó ṣe wà yìí? Eléyìí sì ṣòkòtò àtẹ̀wù lélẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi ṣe, ẹ patronize mi, ẹ ní sórí burúkú o. Ẹ ṣàánú mi, ohun tí Lady K ń tà nìyẹn o. Ẹ̀yin wo ló ní message? Ẹ̀yin báyìí, ẹ̀yin náà tètè wá order títí yín. Ṣẹ́tìrì àwọn fine fine aṣọ, àwọn aṣọ tó mú yes. Lady K International, owó ẹ̀lẹ́ máa ti ba owó ni wọ́n ti rán already. Ṣẹ́rí gbogbo ṣòkòtò àtẹ̀wù yìí? Ẹ wọ ṣòkòtò sísàlẹ̀, kẹ́ tún wá wọ̀ yẹn náà sí lásìkò tútù yìí, kẹ́ wá gbé tòkè sí. Party ti yá nìyẹn. Ṣẹ́ ti rí báyìí? Àwọn ta fún lówó la tún ṣòtẹ́là wọn. Ṣẹ́ ti rí? We have different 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 lóríṣiríṣi. Ṣẹ́ ti rí wọn? Gown náà wà. Ẹ wà àwọn gown yìí, very fine and lovely gown. Ẹ patronize mi, ẹ jẹ́ wá bá mi rajà. Ẹ ní ṣòfò ọmọ, ẹ ní gbọ́mọ gbé, ẹ ní gbọ́mọ sí. Ṣẹ́ ti rí báyìí? Lóríṣiríṣi àwọn kaftan, wọ́n ti rán wọn síbẹ̀, kò dẹ̀ bò ó. Eléyìí yàtọ̀ sáwọn kò bómi rẹ́, kò bóhùn rẹ̀, aṣọ burúkú. No, aṣọ gidi. Ṣẹ́ ti rí àwọn búbù tó mú yes? Ẹ wá bá mi rajà o, ẹ wá raṣọ, ẹ wá raṣọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Hamilton ni mo wà ní Canada o. Ẹ ṣe báyìí, òun mo fi ràn yín yẹn. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ṣòkòtò àtẹ̀wùrẹ́, ṣe ti rí wọn? Fine fine design, àwọn designer tó gbàsíkì, tó mú yes.
Ẹ patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ní sórí burúkú. Ẹ tún wò wọ́n, ẹ wò mí, ẹ tún mi wò. Ọjà ni mò ń tà. Eléyìí báyìí sí short ni, ọkùnrin lò, obìnrin lò, unisex ni. Ṣẹ́tìrì short knicker ló wà sálẹ̀. Ṣẹ́tìrì gown ẹ̀ lélẹ̀. Ṣẹ́tìrì báyìí bó ṣe wà, ẹ lè wọ ṣòkòtò àtẹ̀wù sísàlẹ̀ lásìkò tútù yìí. Ẹ wọ sísàlẹ̀, gbélé lórí. Party ti yá nìyẹn. Tẹ bá gbọ́ party yá, let's go there. Ṣẹ́tìrì wọn lóríṣiríṣi ni mo ní. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Ẹ ní gbọ́mọ gbìn, ẹ ní sórí burúkú. Owó kékeré ni mo tà wọn. Kò nídìí pé ṣẹ̀ṣẹ̀ máa wá tailor tó máa bá yín ránṣọ mọ́. Ṣẹ́tìrì báyìí? Aha. In fact, all these design, they are very lovely. Ẹ má worry, máa wọ̀ wọ́n wá sórí program, ẹ máa rí lọ́rùn mi. Ṣẹ́tìrì? A ṣe nǹkan pẹ̀lú àwọn ní message níta máa ń fèsì ní message ní pàgbàgbàgbà. Ṣẹ́tìrì báyìí? Ẹ jẹ́ bá mi ṣí. Ẹ̀yin mummy mi, ẹ̀ ní sórí burúkú, ẹ̀ ní kábàámọ̀ láyé yín, ẹ̀ ní ṣòfò ọmọ, ẹ̀ ní ṣòfò ọkọ. Ṣẹ́tìrì wọn? Ẹ wo orú Kampala ìsìn. Look at it, look at this beautiful colour. Gbogbo ọjà mi báyìí ló mú yes. Ẹ wá patronize mi, wá bá mi rajà. Mo fọlọ́run bá bẹ̀ yín o. Ṣẹ́tìrì àwọn eléyìí báyìí? Wọ́n ti ràn wá, kò nídìí pé ṣẹ̀ṣẹ̀ wá tailor kiri, ó dẹ̀ máa size yín. Ṣe ti rí wọn? Look at it, ẹ wò ó. Ṣe ti rí àwọn fine fine design aṣọ? Ẹ wá bá mi rajà. Ẹ tún wo eléyìí náà. Ẹ wo gbogbo ẹ ló mú yes. Ẹ wá bá mi rajà, ẹ ṣàánú mi. Ẹ ní sorí burúkú, ẹ ní kàgbákò, ẹ ní ṣòfò. Ẹ wá raṣọ, ẹ wá raṣọ lọ́dọ̀ Lady K. Ṣe ti rí àwọn Kampala? Ṣe ti rí ṣòkòtò àtẹ̀wù? Ha, ṣòkòtò àtẹ̀wù, ṣe ti rí wọn lóríṣiríṣi? Gown làwọn eléyìí. Ṣe ti rí ọkọṣẹ́ síwájú àwọn eléyìí ni? Ṣe ti rí wọn báyìí? Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀ ní pàdánù, ẹ̀ ní ṣòfò ọmọ. Ẹ wá bá mi rajà o. Ohun à ń jẹ kọ́ là ń ta o. Ohun tó jẹ Lady K lógún nìyẹn o. Iṣẹ́ lóògùn ṣẹ. Ẹ jẹ́ wá raṣọ o, ẹ wá raṣọ o. Mo bẹ̀ yín ni o. Ẹ ṣàràrà any party, anywhere tẹ́ bá wà, má bá yín send ẹ̀. Wọ́n bá jẹ́ UK lẹ́ bá ní Lady K, ó yá, bá mi send ẹ̀ sí UK. Tẹ́ bá nífẹ̀ẹ́ mi, ẹ jọ, máa send ẹ̀. Bó jẹ́ Amẹ́ríkà ní any country, Canada lèmi náà wà, anywhere ní Canada, ẹ pè mí, máa send ẹ̀ sí yín, tó dẹ̀ máa fine lára yín, tó máa yọ, tó yẹ pé party tẹ́ bá wọ̀wọ̀ báyìí, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ òtútù mú, ṣòkòtò ni mo fẹ́ lò lọ sí party. Ẹ má lè ṣòkòtò, ẹ wọ ṣòkòtò sísàlẹ̀, ẹ di gbogbo tẹ bá fẹ́ di, ẹ di sísàlẹ̀, kẹ gbélé lórí, kẹ di ṣó party, kẹ wá fi àwọn jewelries tó gbàsíkì kẹ fi sí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ bá gbọ́ "All eyes on me when I enter the party" o, Ọlọ́run gbọ́ bó ṣe jẹ́ nìyẹn. Mi ò ní wá yín tì. WhatsApp number mi tẹ máa pè mí sí, òun ló wà lójú screen yẹn. Pè mí, ẹ wá bá mi rajà. Ẹ ní gbọ́mọgbìn, ẹ ní sórí burúkú. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ kò ní di títí wa. Wọn ò ní domi gbóná lé wa lórí, torí omi gbóná lẹ́jọ́. Ẹni ó bá dàrú á mọ̀ pé nǹkan bá òun àní kàgbákò. Ẹ ogun social media, gbogbo ìgbà ni mo máa ń gbà ládùúrà kò ní já wa. Ẹ ìyàwó lè sì kó yá lọ kún fàdúrà kógun social media má padà já. Bẹ́ẹ̀ ni àwọn kankan wà, ẹ rí, ẹ ṣe bíi pẹ́ẹ́rì, ẹ tó wé fèsì. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ fún wa ní top up. Ẹ ṣeun gan o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yà látìlẹ́yìn Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ ṣé gan o, ẹ ṣé o, ẹ ṣé o. Both home and abroad, I really love you all. I appreciate all your efforts. I thank you for your support. Ẹ nígbà tó le, nígbà tí ò le, ẹ ṣé gan. Ire o.